Ó kọjá ìṣẹ́jú 24 lọ́dọ̀ tiwa ńbí. Aago 6 ó kọjá ìṣẹ́jú 24 nílẹ̀ Yorùbá. Àsìkò ti tó láti gbọ́ ìròyìn láti ọ̀dọ̀ màmá wa Mọ́dúpẹ́ọlá Onítìrí, òpó bàbá wa Moshood Kashimawo Abíọ́lá. Lóòótọ́, ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ kì í ṣe fídíò, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ́díò. Àwa la máa kà á fún yín, ṣùgbọ́n gbogbo wa pátá la máa fojú rí. Ẹ má bínú, èdè Gẹ̀ẹ́sì ni, ṣùgbọ́n a máa gbìyànjú níwọ̀nba tí a bá lè gbófọ̀ ẹ̀, ìyẹn tá a bá lè tú lédè Yorùbá, a máa gbìyànjú. Ṣùgbọ́n kó tó di wípé a lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ orin àsíá ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Èmi àti ẹ̀yin ò ní òmọ́lẹ̀ ògo adúláwọ̀. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa nínú ilé pé a kú dédé àsìkò yìí. A káàárọ̀, a kú ìyálẹ̀ta. Mo kí gbogbo wa wípé a káàsán o, a kú ìrọ̀lẹ́, a kú àṣálẹ́, a kú àjìn, àsìkò àfẹ̀rẹ̀mọ́jú, a kú ọjọ́ ìsinmi òní. Bí Olúwa ló bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ẹ̀mí wa ṣe púpọ̀ láyé láṣẹ Èdùmàrè. Èyí ni ìwé tí a rí gbà láti ọ̀dọ̀ màmá wa Mọ́dúpẹ́ọlá Onítìrí, òpó bàbá wa Abíọ́lá. Wọ́n ní ká kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tó wà nílé àti gbogbo òmìnira ọmọ òmìnira Yorùbá 2022 fún àdúrótì àti ìfọkànbánilọ lórí ìrìn àjò yìí, ìyẹn lórí ìrìn àjò òmìnira Yorùbá àti fífojúsọ́nà àti ìtẹ́tíléko fún ìjọba adelé tó ń bọ̀ láìpẹ́ jọjọ. Wọ́n ní á bá wa láyé, á bá wa láàyè, á tún bá wa láàyè ara wa, kò ní bá wa nínú sàréè. Wípé ká kí gbogbo ọmọ Yorùbá tó wà nílé wípé ẹ kú rọ́jú o, ẹ kú àtẹ̀mọ́ra. Ó ń ṣọmọ lókùú, bẹ́ẹ̀ ni ẹ̀dá kan ò ní sín pẹ̀lú òbí ẹ̀. Wọ́n ní kí gbogbo wa má gbàgbé wípé kí wúrà ò tó dán, ó ti lànà kọjá o. Ẹ̀dá tó bá fẹ́ ga, ó di dandan kẹsẹ̀ rẹ̀ ò tínrín. Ṣùgbọ́n ẹ̀dá tí ó máa ròyìn ogun, irú wọn ò kí ń kú sójú ogun. Wípé a kò rọ́jú, Elédùmarè á kó wa yọ, a máa délẹ̀ ìlérí láìpẹ́ láì jìnnà pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àtẹ̀jíṣẹ́ tí wọ́n wá fi ránṣẹ́ sí wa, wọ́n ní tí ní ká bá àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè Australia, ká kí wọn wípé wọ́n kú ayẹyẹ àjọ̀dún ọdún Yorùbá èyí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí o. Àtẹ̀jíṣẹ́ tí wọ́n wá fi ránṣẹ́ sí wa kà báyìí wípé Òmìnira Yorùbá 2022, ìyẹn ni pé òmìnira Yorùbá tí 2022, November 5, 2023, Sunday, ọjọ́ 5 oṣù Bẹ́lú 2020 ọdún, èní tí ṣe ọjọ́ Àìkú, ọjọ́ 5 oṣù Bẹ́lú 2023 lẹ́yìn ikú Olúwa wa. One year anniversary of Yoruba Nation Spiritual Declaration by God's grace. Àjọ̀dún ọdún kìíní fún ìkéde òmìnira Yorùbá tí 2022 láti inú ẹ̀mí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Thank you to those who have contributed to Yoruba Nation through Òmìnira Yorùbá 2022. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá èyí tí ó ti ní ipa pàtàkì lọ́nà kan tàbí lọ́nà méjì méjì lórí Yorùbá, òmìnira Yorùbá tí 2022. Thank you to Yorùbá Nation Òmìnira Yorùbá 2022 Prayer Warriors. Wọ́n ní àwọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá tí ọmọ orílẹ̀-èdè Yorùbá àti àwọn ọmọ òmìnira Yorùbá, afàdúrà jagun ti òmìnira Yorùbá 2022 yẹn tí 2022, pé àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn afàdúrà jagun tó ń gbàdúrà lọ́sàn-án àti lóru fún òmìnira Yorùbá tí 2022. Thank you to all Yorùbá Nation Òmìnira Yorùbá 2022 heroes. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá àti pàtàkì jùlọ àwọn akọni ọmọ orílẹ̀-èdè Yorùbá tí 2022 lẹ́yìn ikú Olúwa wa. Thank you to those who are still standing firm, still focused, and still faithful in God Almighty for the manifestation of Yoruba Nation Adele government to commence soonest. Wọ́n ní àwọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá èyí tí wọ́n sì dúró, tí wọ́n fi ẹsẹ̀ méjèèjì dúró, tí wọ́n sì ń fi ojú sọ́nà, tí wọn ò ṣiyèméjì, tí wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run lórí ìjọba adelé èyí tí ó ń bọ̀ láìpẹ́, tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ jọjọ. Thank you to all Yoruba youths for not losing hope, standing firm, focused and faithful in God Almighty. Wọ́n ní àwọn dúpẹ́ pàápàá jùlọ lọ́wọ́ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Yorùbá wípé wọn kò jẹ́ kí ìrètí wọn kó yẹ̀, wọ́n dúró wámwám lórí ẹsẹ̀ wọn bí ọmọ ogun ọ̀run. Wọ́n sì ní àfojúsọ́nà àti àfojúsùn, bẹ́ẹ̀ ni wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé láìpẹ́ láì jìnnà òmìnira orílẹ̀-èdè Yorùbá yóò wá sí ìmúṣẹ àti wípé ìjọba adelé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́. Thank you to all voluntary donors and leaders and lenders for all actions taken, reclamation, occupation, Yoruba Nation uniform, and to defend Yoruba Nation sovereignty. Wọ́n ní àwọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá onínú dídùn ọlọ́rẹ tí wọ́n fínúfíndọ̀ fún ìran Yorùbá ní owó àti àwọn tí wọ́n yá ìran Yorùbá ní owó látàrí oríṣiríṣi àwọn iṣẹ́ àkànṣe iṣẹ́ èyí tí a gbé dání àti ètò ìkówójọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Thank you to those who truly participated in the 5 million petition success. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá fún ipa pàtàkì yìí tí wọ́n kó, pàápàá jùlọ àwọn tí wọ́n kó ipa pàtàkì nípa ìbuwọ́lù onímílíọ̀nù 5 èyí tí a ṣe lọ́dún tó kọjá, tó jẹ́ ìpìlẹ̀ lórí ìrìn àjò yìí tí níbi tí a bá dé yìí, torí pé ìbuwọ́lù onímílíọ̀nù 5 òun gangan ní ìpìlẹ̀ tí ó dúró lórí àpáta tí a sì ń gùn lé, tí a mọ ilé lé lórí. Thank you to all Yoruba Nation Òmìnira Yorùbá 2022 tireless, dedicated, honest media team.
fundraising team, working team, Yoruba Land working team, silent strong supporters, genuine audience and genuine participants. Wọ́n ní àwọn dúpẹ́ pàtàkì jùlọ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lápapọ̀, pàápàá jùlọ àwọn ọmọ òmìnira Yorùbá tí 2022, àwọn tí wọ́n dúró wámúwámú tí wọn kò jẹ́ kó rẹ̀ wọ́n lójú ìjà, àwọn tí wọ́n ti fi ara wọn jìn tí wọ́n sì fi ọkàn sìn, àwọn tí wọ́n kún fún ìgbàgbọ́ tí wọ́n sì mú ọkàn wọn lé ṣinṣin, àwọn tí wọ́n dúró ṣinṣin, àwọn agbóhùnsáfẹ́, àwọn agbóhùnsí afẹ́fẹ́ ti orílẹ̀-èdè Yorùbá, ikọ̀ agbóhùnsáfẹ́fẹ́ ti orílẹ̀-èdè Yorùbá, ikọ̀ ètò ìkówójọ, àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, ikọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun àti ikọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣiṣẹ́ fún òmìnira Yorùbá tí 2022, èyí tí ó ń bẹ ní ilé, ìyẹn ní orílẹ̀-èdè Yorùbá, àwọn ẹni tí ó ń gbárùkù ti ìrìn àjò yìí ní abẹ́lẹ̀ àti ní abẹ́nú, pẹ̀lú àwọn tí wọ́n ń wò wá lóòrèkóòrè àti àwọn tí wọ́n ń gbọ́ wa yálà lórí àwọn ayélujára wa, lórí YouTube ni, lórí Facebook ni àti lórí rédíò, àti àwọn tí wọ́n dúró tí wọ́n sì ń bá wa kópa lóòrèkóòrè. Please say prayers for everyone. Wọ́n ní ohun tí ó bá dára ó ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà òun náà ń fẹ́ àdúrà o, wípé kí gbogbo wa ká kún fún àdúrà, kí a máa gbàdúrà fún kálukú àti ẹnìkọ̀ọ̀kan èyí tí ó ń kópa nínú ìrìn àjò yìí àti tí ó ní ìgbàgbọ́ nínú ìrìn àjò yìí àti òmìnira Yorùbá lóòrèkóòrè. Creating thank you to the Most High God Almighty. Sing praise to God Almighty, praise Him and thank Him for His mercies that endure forever over Yoruba Nation, Òmìnira Yorùbá 2022. Wọ́n ní ní pàtàkì jùlọ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára ológo jùlọ, kí a máa kọrin ìyìn sí Olúwa Ọlọ́run lójoojúmọ́, kí a sì máa fi ìyìn fún orúkọ mímọ́ rẹ̀ fún àánú rẹ̀ tí ó dúró láéláé lórí ìran Yorùbá àti òmìnira Yorùbá tí 2022 lẹ́yìn ikú Olúwa wa. Remind everyone that freedom from slavery is more spiritual than physical. Ó ní kí ẹ má ṣe gbàgbé o wípé ìjàngbà ìjà òmìnira tàbí ìjà ìgbára ẹni sílẹ̀ kúrò nínú oko ẹrú ó ní agbára nínú ẹ̀mí, ó jẹ́ ìjà ẹ̀mí ju ìjà ara lọ. God Almighty has given the divine assignment and blueprints of Yoruba Nation independent to MOA. You like it, you don't like it, it is a genuine fact. Wọ́n ní Ọlọ́run ọba alágbára ológo jùlọ ó ti fi kọ́kọ́rọ́ ìtúsílẹ̀ sí kúrò nínú oko ẹrú sínú òmìnira ilẹ̀ Yorùbá lé ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Bóyá ẹ nígbàgbọ́ nínú rẹ̀ tàbí ẹ ò nígbàgbọ́, bóyá ẹ nífẹ̀ẹ́ sí tàbí ẹ ò ní ìfẹ́ sí, òkodoro òótọ́ ọ̀rọ̀ tó jìnnà sí irọ́ gédégédé ní eléyìí. Almighty God has one anointed person per assignment. Nínú gbogbo iṣẹ́ tí Olódùmarè ń ṣe, ènìyàn kan fún iṣẹ́ kan ni, ikọ̀ kan fún iṣẹ́ kan níwájú Olódùmarè. Bí Ọlọ́run ṣe ń ṣe iṣẹ́ rẹ̀ ní eléyìí. Almighty God has vindicated MOA severally. Láìmọye ìgbà, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pálámbá níwájú kùmọ̀ lẹ́yìn, lóòrèkóòrè lógun ọ̀tá ń dìde, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí àwọn ọ̀tá bá dìde ní Ọlọ́run Olódùmarè tí ó máa ń dá ìyá wa Modúpẹ́ Ọlá Onítìrí, opó bàbá wa Moshood Kashimawo Abiola láre. When MOA started the awareness on the root of the problems and why Yoruba Nation is the only solution. Ó ní nígbà tí ìyá wa Modúpẹ́ọlá Onítìrí tí ó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí lórí gbòǹgbò, bó tilẹ̀ jẹ́ wípé ìṣòro lọ́lọ́kan òjọ̀kan òní ó dojúkọ wọ́n, àti kí ni ìdí rẹ̀ tí ó fi jẹ́ wípé orílẹ̀-èdè Yorùbá nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ kúrò nínú ìṣòro tí ó ń dojúkọ wá ní orílẹ̀-èdè Yorùbá. MOA explained the evil chain of resources, power, slavery, corruption, poverty, underdevelopment, hopelessness. Ó ní àwọn ṣe àlàyé lọ́pọ̀lọpọ̀ àti lẹ́kùnrẹ́rẹ́ fún ìran Yorùbá ìdí tí ó fi jẹ́ wípé ohun èlò èṣù fún ohun èlò Sátánì àti ẹ̀mí òkùnkùn fún oko ẹrú Òun náà ni ètò ọrọ̀ ajé àti bí agbára ìkónilẹ́rú, òṣì, ìṣẹ́, ìwà àjẹbánu àti ètò tí kò ní ìdàgbàsókè àti àìní ìrètí. MUA explained that the reverse is the solution to the problem. Wọ́n ní àwọn tí wọ́n ṣe àlàyé wípé kí ni ọ̀nà àbáyọ sí gbogbo eléyìí. Àwọn ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ìran ọmọ Yorùbá lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ọ̀nà àbáyọ sí ìṣòro eléyìí ni kí a máa ṣe adarí ètò ọrọ̀ ajé wa, kí agbára padà sí ọ̀dọ̀ wa, ká kúrò lóko ẹrú, ká fi òpin sí ìwà àjẹbánu àti jẹgúdújẹrá, ká fi òpin sí òṣì àti ìṣẹ́ láwùjọ, kí ìdàgbàsókè kó bá àwùjọ wa àti kí a ní ìrètí ọjọ́ iwájú àti ògo ńlá. Take full unconditional control of our resources. Ká jẹ́ ní adarí, ká ní agbára láti darí ètò ọrọ̀ ajé wa. Reclaim power by starting our Yoruba Nation Adele government. Ká gba agbára wa padà nípasẹ̀ bíbẹ̀rẹ̀ ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá. End slavery, ká fi òpin sí ètò ẹrú. End corruption, ká fi òpin sí ètò àjẹbánu àti ètò jẹgúdújẹrá. End poverty, ká fi òpin sí ètò òṣì àti ìṣẹ́ láwùjọ. End underdevelopment, kí òpin dé bá àìní ìlọsíwájú àti àìní ìdàgbàsókè láwùjọ wa, kí a sì fi òpin sí àìní ìrètí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tí ó kà tí ó kọ ní èdè Gẹ̀ẹ́sì báyìí wípé "End hopelessness by the amazing grace of God." The vindication can be seen among almost all leaders in Africa. Every leader is speaking loudly and boldly now. If they were speaking before, not loudly and not boldly, as seen now after Yoruba Nation, Òmìnira Yorùbá 2022 took the lead by God's grace. Ó ní láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run Ọba ó ti dá ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láre báyìí. A ó rí i wípé bẹ̀rẹ̀ láti ọdún tí ó kọjá tí orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀ sí ṣe agbátẹrù òmìnira, tí a sì ń kéde rẹ̀ wípé oko ẹrú ni a wà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórí orílẹ̀-èdè ní orílẹ̀-èdè Áfíríkà ni wọ́n ti ń ké gbàǹjarè síta báyìí o, tí wọ́n sì ń lérí kankan, tí wọ́n ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ pé àwọn ní láti darí orílẹ̀-èdè àwọn, kí àwọn ìjọba amúnisìn kí wọ́n yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ ti àwọn. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé tó bá tiẹ̀ jẹ́ pé àwọn olórí orílẹ̀-èdè wọ̀nyí ń sọ irú àwọn ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò sọ síta kó kí bí wọ́n ṣe ń sọ lónìí pẹ̀lú ọkàn ìgboyà. Vindication that Yoruba Nation is very important to black race and to the world in general. MUA says it always. Ó ní ìdáláre wípé orílẹ̀-èdè Yorùbá ó jẹ́ orílẹ̀-èdè kan tó ṣe pàtàkì ní àgbájọpọ̀ orílẹ̀-èdè Áfíríkà àti káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé. Ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá òun ló ń sọ eléyìí lóòrèkóòrè. Vindication of Yoruba language. English language is the enemy's key and weapon to continue slavery. No language, no identity, no road. Wọ́n ní ìdáláre nípa ètò èdè. Wọ́n ní èdè Gẹ̀ẹ́sì jẹ́ kọ́kọ́rọ́ ogun, kọ́kọ́rọ́ àti nǹkan ìjà ogun fún àwọn ìjọba amúnisìn. Ó ní láláìsí èdè kò lè sí ìdánimọ̀, bẹ́ẹ̀ ni láláìsí ètò ìdánimọ̀ kò lè sí gbòǹgbò kankan rárá o. Vindication that higher percentage of people worldwide wants to learn Yoruba language. Ìdáláre látàrí bí ogunlọ́gọ̀ àwọn orílẹ̀-èdè, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè tó làmìlaaka, tó jẹ́ gbòógì káàkiri orígun mẹ́rin àgbáláyé, ṣe bẹ̀rẹ̀ sí ń kọ́ èdè Yorùbá báyìí bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá, látìgbà tí wọ́n ti ṣe ìkéde ìjọba orílẹ̀-èdè Yorùbá. Economic vindication. MUA was so concerned in 2022 and she warned severally about the current terrible, horrible situation on the ground in Yoruba land. Ìdániláre lórí ètò ọrọ̀ ajé. Ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ló ti sọ eléyìí tó sì fi Èròǹgbà ọkàn wọn hàn ní ọdún tó kọjá, èyí 2022 lẹ́yìn ikú Olúwa wa, tí ó sì ṣe kìlọ̀kìlọ̀ ìwà fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà látàrí àjálù èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Yorùbá, látàrí kò sí oúnjẹ, kò sí owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ti sọ lọ́dún tó kọjá láìmọye ìgbà. What the enemies meant for evil by supporting politicians 2023 elections are benefits to us by God's grace. Ibi wọ́n sọ wípé bó tilẹ̀ wù kó le tó, tó bá kù kínkínní kọ́mọ olóore kó wọ kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ẹ̀dá kan ò lè níkà méjì kó má fi kan ṣe rẹ̀. Ó ní ohun èròǹgbà àwọn ọ̀tá, àwọn èyí tó ní èrò búburú sí ìran ọmọ Yorùbá láti darapọ̀ àti láti gbárùkù ti ètò ìdìbò èyí tó wáyé nínú ọdún tá a wà yìí, èyí 2023, ó jẹ́ àǹfààní ńláǹlà fún ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí o, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. All genuine Yorubas are able to identify Yoruba Nation, Òmìnira Yorùbá 2022 enemies, all those who want Yoruba people to stay in slavery permanently, all those who care about their self-interest only, all those who want Yoruba race to be wiped out, all real enemies of Yoruba Nation independence are well known now. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá pátápátá báyìí o ni wọ́n ti lè tọ́ka sí láláì jẹ́ wípé ẹnìkan sọ fún wọn gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá àti ọ̀tá òmìnira Yorùbá tí 2022 ọdún. Lára àwọn eléyìí, àwọn náà ni àwọn tí ó fẹ́ kí ìran Yorùbá kó wà ní oko ẹrú títí láéláé, tí wọ́n lọ ṣe agbátẹrù àti ìgbárùkù ti àwọn olóṣèlú fún ètò ìjọba, ètò ìdìbò èyí tí wọ́n ṣe nínú ọdún tá a wà yìí, èyí 2023 lẹ́yìn ikú Olúwa wa. Wọ́n ní àwọn lára wọn náà ni àwọn tí ó jẹ́ wípé ẹ̀tọ́ tiwọn nìkan ṣoṣo ni wọ́n mọ̀ o. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkan ọ̀kan, ẹni àmọ̀rí ìbáàkú, ọmọ ọlọ́mọ dùn pè lábẹ́gúndé. Àwọn tí wọ́n tún fẹ́ kí ìran Yorùbá kí ó parun títí láéláé, kí a má gbúròó wọn mọ́, kí ọmọ orílẹ̀-èdè Yorùbá kí wọ́n parun kúrò lórílẹ̀-èdè, àti àwọn ọ̀tá Yorùbá tí kò fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó ní òmìnira, gbogbo wọn pátá ni ọmọ Yorùbá ti dámọ̀ láì kù ẹnìkan. Vindication that all genuine Yoruba people can never be deceived again. Wọ́n ní ìdáláre wípé àwọn ọmọ Yorùbá tòótọ́, ọmọ Yorùbá gbòógì, ọmọ Yorùbá tọkàntọkàn kò lè ṣubú sínú ìtànjẹ àwọn ọ̀tá mọ́ báyìí. Every genuine Yoruba people will truly appreciate the goodness of God when Ìjọba Adelé commence soonest by God's grace. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá àtàtà ni yóò mọrírì oore tí Ọlọ́run ṣe fún wọn láìpẹ́ láì jìnnà, ní kété tí ìjọba Adelé tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. The difference between darkness and light will show very clearly. No more suffering, no more hopelessness, no more premature death. Wọ́n ní láti wákàtí tí ìjọba Adelé bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, ní kété tí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, wípé gbogbo ọmọ Yorùbá ni yóò mọ ìyàtọ̀ láàrin òkùnkùn ohun ìmọ́lẹ̀. Láti ìgbà náà lọ, kò ní sí ìyà mọ́ nílẹ̀ Yorùbá, ìyà yóò di ohun ìgbàgbé, kò ní sí àìní ìrètí mọ́ ní ilẹ̀ Yorùbá. Bákan náà ni kò ní sí ikú ọ̀dọ́ tàbí ikú àìtọ́jọ́ mọ́ ní ilẹ̀ Yorùbá. Regarding donations not coming from some so-called big Yoruba successful business people. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ni wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn látàrí bí àwọn tí ó lówó nílẹ̀ Yorùbá kò ti dá sí ètò ìkówójọ tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún ìgorí ìtẹ́ àti ìbẹ̀rẹ̀ ìjọba Adelé. Wọ́n ní our God is in total control. No money that God does not allow will be paid into the foundation of Yoruba Nation. Wọ́n ní bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí ohun tí olódodo fẹ́ ṣe. Ohun tí ilé tí Ọlọ́run ọba ò bá kọ́, ẹ̀dá kan ò lè kọ́ o. Wọ́n ní Ọlọ́run ọba mi ó ti wà ní ìṣàkóso. Elédùmarè tó ń sebẹ̀ kò kúrò ní ìdí àrò, bẹ́ẹ̀ ni kò ní kúrò ńbẹ̀ láéláé. Wọ́n ní adùn ṣe bí ohun tí Ọlọ́run ọba mi lọ́wọ́ sí ò sí o, bẹ́ẹ̀ la ṣòro ṣe bí ohun tí kò lọ́wọ́ sí kò sí.
Wọ́n ní Ọlọ́run ọba mi ti ṣe, ó ti ṣètò ẹ̀ débi wípé kò ní sí owó kan tí kò mọ́, tí kì í ṣe owó tí Ọlọ́run mọ̀ nípa rẹ̀, tí ẹnikẹ́ni tó lè ní àǹfààní láti fi sínú àpò ilé ìfowópamọ́ òmìnira Yorùbá èyí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Give example of Moses body. Devil wanting to claim the dead body. Devil will not claim over God's goodness in Yoruba land. Wọ́n ní ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ nínú Bíbélì. Nígbà tí Mósè kú lórí òkè Síónì, Sátánì dé, ó fẹ́ gbé ara Mósè lọ, ṣùgbọ́n àwọn màláìka Ọlọ́run dé, wọ́n bá wọ̀yá ìjàkadì, bẹ́ẹ̀ ni wọ́n sì gba òkú Mósè lọ́wọ́ rẹ̀. Nítorí ìdí èyí, Ọlọ́run kò ní fi àyè sílẹ̀ fún Sátánì o láti nípa nínú ìpìlẹ̀ orílẹ̀-èdè Yorùbá tuntun tí à ń fi lélẹ̀ yìí. Give example of the Statue of Liberty in New York, USA, how small donations from ordinary citizens made it happen. Wọ́n ní ẹ jẹ́ kí a wo eré ìtúsílẹ̀ àti òmìnira ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní àwọn aráàlú ni wọ́n dá owó yìí nígbà náà o. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n fi dá owó náà tí kò sí olówó kan èyí tó dá sí ètò ọ̀hún. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, nítorí pé Ọlọ́run fẹ́ dá agbára padà fún àwọn aráàlú, ló ṣe jẹ́ kí eléyìí kó ṣeé ṣe bẹ́ẹ̀, kí àwọn alágbára ayé àti àwọn olówó kó má ṣe ní agbára lórí ìran ìjọba Amẹ́ríkà nígbà náà. Yorùbá Nation, Òmìnira Yorùbá 2022 is the only movement that will deliver the will of God Almighty on Yoruba Nation, Adele government and other future governments on Yoruba land. Wọ́n ní orílẹ̀-èdè Yorùbá àti òmìnira Yorùbá tí 2022 lẹ́yìn ikú Olúwa wa, ó nìkan ṣoṣo ni yóò gba orílẹ̀-èdè Yorùbá kúrò nínú oko ẹrú pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tí yóò sì fi ẹsẹ̀ ìjọba adelé múlẹ̀ wámúwámú, àti tí yóò ṣe agbátẹrù bí ìjọba orílẹ̀-èdè Yorùbá yóò ṣe wá sí ìmúṣẹ ní ọjọ́ iwájú. Yorùbá Nation, Òmìnira Yorùbá 2022 has achieved so much by God's grace, and we are not stopping till we deliver the divine blueprint to the fullest under Yoruba Nation, Adele government and other future Yoruba government. Wọ́n ní òmìnira orílẹ̀-èdè Yorùbá àti òmìnira Yorùbá tí 2022, wọ́n ti ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba mi ti jẹ́ kán kó ẹsẹ̀ járí láì mọye ọ̀nà pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n dẹ̀ pinnu ní ọkàn wọn wípé wọn kì yóò dúró títí tí àwọn yóò fi parí iṣẹ́ wọn, tí àwọn yóò sì gbé ìjọba orílẹ̀-èdè Yorùbá lé ìjọba adelé àti ìjọba tó tún ń bọ̀ lọ́wọ́ pẹ̀lú ìpìlẹ̀ tó nípọn, tó fẹsẹ̀ múlẹ̀ lórí òtítọ́ àti òdodo. Even ECOWAS court recognized Yorùbá Nation. Wọ́n ní láti rí i dájú wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró, èlò ilé ìdájọ́ ti àjọ ECOWAS, ìyẹn ti àjọ ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Áfíríkà, wọ́n mọ̀ dájú wípé orílẹ̀-èdè Yorùbá wípé ó ti dúró. Even Nigerian government recognized that Nigeria is a signatory in UN to right to self-determination. All those arrested are released. Wọ́n ní ní pàtàkì jùlọ pàápàá, ká má bòpò lọlé olóró, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ̀ dájú wípé orílẹ̀-èdè Yorùbá ti lọ o. Bákan náà ni wọ́n jẹ́ ìkan pàtàkì lára àwọn olùbuwọ́lù ẹ̀tọ́ nínú àjọ àgbáyé èyí tí ó fi àyè sílẹ̀ fún ìjà fún ẹ̀tọ́ ẹni, pàápàá jùlọ fún ìgbà orílẹ̀-èdè ẹni fún àwọn ọmọ bíbí orílẹ̀-èdè. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run o, wọ́n ní àwọn ọmọ wa tí wọ́n fi sí àhámọ́ àwọn ọlọ́pàá ni a ti gbà jáde báyìí pẹ̀lú oore ọ̀fẹ́ Olódùmarè. Some man people still wishing evil to our heroes that they are charged for treason and cannot be released. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ẹṣin ẹni kì í ga lójú ọ̀tá ẹni o, àwọn wèrè dìgbòlugi dàdàngànní atókùmákù àmọ̀nàrún má lọ́kàn o, wọ́n sì ń sọ káàkiri. Bẹ́ẹ̀ ni èròǹgbà ọkàn wọn ni wípé àwọn ọmọ wa, àwọn akọni wa èyí tó ń fi sí àtìmọ́lé tí wọ́n ti gba ìtúsílẹ̀ àti ìdáláre ní ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n sì ń sọ wípé wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ ńlá, èyí ni ẹ̀tẹ̀ ìdìtẹ̀gbàjọba, wípé wọn kò lè fi àwọn ọmọ wa ọ̀hún sílẹ̀. Can you imagine that?
Ǹjẹ́ ṣé ẹ lè rí bí? They will surely pay for all their evil deeds against Yorùbá race. Wọ́n ní kò sí bó ṣe lè wù kórí o, ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Nítorí náà, gbogbo ohun tí wọ́n ń ṣe o, wọ́n ń bọ̀ wá san ẹ̀jẹ́ ẹ̀ bó pẹ́ bóyá. Yorùbá nation is God's doing. Almighty God leads. We Yorùbá nation, Òmìnira Yorùbá nation for 2022, follow diligently. Wọ́n ní iṣẹ́ Ọlọ́run ọba ní orílẹ̀-èdè Yorùbá o. Ọlọ́run ọba ọ̀gá ògo òun ló ṣíwájú. Àwa ọmọ Yorùbá àti òmìnira Yorùbá ó ti 2022 sì ń tẹ̀lé ní ṣísẹ̀ntẹ̀lé. MOA wants you to know that she will not give up. She will never disappoint Yoruba race because Almighty God will not disappoint her. She will never, oh, she will deliver by God's grace. Ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, wọ́n ní àwọn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó mọ̀ dájúdájú báyìí wípé o ògùn ẹni àìdánilójú ńlá lè fi gbárí o, tó bá dánilójú àá fi sọ gẹ̀ǹgẹ̀ àyà. Nítorí ìdí èyí, ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀, òun náà ní iye ọmọ ènìyàn. Wọ́n ní àwọn tí wọ́n fẹ́ fi dá gbogbo ìran Yorùbá lójú báyìí gbangba wípé kò sí bó ṣe lè wù kórí o, bí ogun náà ṣe lè le tó, ó ní láti ṣẹ́ dandan ni. Àwọn kò ní padà sẹ́yìn o, nítorí pé kò sẹ́ni tó fi ọwọ́ lé ohun ìtùlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. Wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ ìjà nítorí Ọlọ́run ti sọ fún àwọn wípé kí àwọn lépa, àwọn yóò bá, kí àwọn gbìyànjú láti jà, àwọn yóò sì rí gbà padà. Nítorí náà, àwọn yóò gbà padà o, àwọn yóò sì gbé lé ìran ọmọ Yorùbá lọ́wọ́, èyí orílẹ̀-èdè Yorùbá tuntun tíjọba adelé rẹ̀ ń bọ̀ láìpẹ́, nítorí wípé Ọlọ́run ọba kò ní já wọn kulẹ̀ láéláé. Àwọn yóò gbé e kalẹ̀ lórí òtítọ́ àti òdodo, èyí orílẹ̀-èdè Yorùbá. MOA is tested and trusted. Wọ́n ní ẹni tó ṣe fọkàn tán òun ní ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. During the military versus democracy fight for MOA's husband, MKO Abiola's mandate, MOA stood firm and delivered by God's grace. So many left thinking the struggle will not succeed. In fact, only few remained with MOA to the end. Ìgbà ìṣòro báyìí là ń mọ̀ rẹ́ o. Wọ́n ní ní ìgbà tí àwọn ń jà takuntakun fún ìjà ti ọkọ àwọn, èèyàn bàbá wa olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbogbo ilẹ̀ Yorùbá àná. Ọ̀pọ̀lọpọ̀ ló sá lọ o. Ẹni agbójú okùn lé òjẹ́ ní agba, ẹni tá a ní kó kíni lẹ́yìn ẹ̀gún ni púpọ̀ nínú wọn fi sọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ táwọn retí pé kó fẹ́ àwọn lójú, ó fi ata sẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ló lérò wípé ìjà náà yóò padà forí ṣánpọ́n o, wípé kò ní yọrí síbi tó dáa. Ṣùgbọ́n nítorí pé àwọn dúró wámúwámú lórí ẹsẹ̀ wọn, àwọn ò sì wẹ̀yìn wò, àwọn rí i dájú wípé ètò ìjà náà ó yọrí sí rere pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Most people were saying MOA cannot succeed over the military. Ọ̀pọ̀lọpọ̀ nígbà náà, èròǹgbà ọkàn wọn ni wípé MOA, ìyẹn ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, kò lè borí àwọn ìjọba ológun, àwọn dàdàngọ̀ní, àwọn kakí, àwọn oníkakí nígbà náà. But the Most High God helped MOA and the few people who stood firm. Ṣùgbọ́n Ọlọ́run ọba ọ̀gá ògo kò fi ti àwọn ènìyàn tiẹ̀ sílẹ̀ láéláé. Ọlọ́run dúró ti ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá pẹ̀lú àwọn ènìyàn péréte èyí tó dúró nígbà náà lórí ẹsẹ̀ wọn. This is why democracy is in Nigeria today. God gave MOA victory. Ìdí pàtàkì lélẹ́yìí o tí ìjọba tiwantiwa, ìjọba alágbádá tí ó fi fẹsẹ̀ múlẹ̀ tó sì dúró di òní. Nítorí náà, Ọlọ́run fún ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ní ìṣẹ́gun. When God gave victory to MOA and those few who stood by her, so many non-believers quickly joined the democracy achievement with their bad ideas. Wọ́n ní oríṣiríṣi ọbẹ̀ báyìí là ń rí lọ́jọ́ ọkú o. Bẹ́ẹ̀ ni ọbẹ̀ tutù tán, ó di ti àdáhán. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tí ó lérò wípé àwọn kò lè borí, àwọn ò lè ṣe àṣeyọrí nígbà tí àwọn ń dojú ìjà kọ ìjọba ológun nígbà náà. Wọ́n ní ní kété tí wọ́n rí wípé àwọn ti jagun, àwọn ti ṣẹ́gun, àwọn sì ti jáwé olúborí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dàlẹ̀ yìí òun ló yára ṣàṣà tí wọ́n tara ṣàṣà tí wọ́n darapọ̀ mọ́ ìjọba alágbádá, tí wọ́n sì ń jẹ mùdùmùdù ìjọba alágbádá náà.
Di òní pẹ̀lú ìwà ibi tó wà nínú wọn. MOA refused the ideas coming from those who did not believe in true democracy. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn tako èròǹgbà ọkàn àwọn ènìyàn èyí tí kò ní ìgbàgbọ́ nínú ètò ìṣèjọba tiwantiwa tòótọ́. MOA said if they don't use the blueprint at that time, ó ní tí wọn kò bá lo kọ́kọ́rọ́ ètò ìṣèjọba èyí tó wà nílẹ̀ ní àsìkò náà lọ́hùn-ún, the country will fail. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò padà ṣubú gẹ́gẹ́ bí a ṣe rí i lónìí. Wọ́n ní see the result today. Ẹ jẹ́ kí a wò ó lónìí o. Ohun tí àwọn sọ lọ́jọ́ kìíní àná, òun náà ló ṣẹlẹ̀ báyìí. MOA didn't give up till the end. Then because God was with MOA till the end, MOA succeeded then. Wọ́n ní àwọn kọ̀ láti padà sẹ́yìn tàbí láti yí ìdákọ̀ró wọn padà nígbà náà. Àwọn dúró títí di òpin. Nítorí náà, Ọlọ́run dúró ti àwọn, ó sì jẹ́ kí àwọn ṣe àṣeyọrí. Almighty God is solidly with MOA. Almighty God is solidly with MOA and she will succeed now again. Wọ́n ní adúró tí Olúwa kì í jogún òfo o. Nítorí náà, Ọlọ́run ọba ọ̀gá ògo wà pẹ̀lú àwọn ní àsìkò yìí o, àwọn yóò sì borí lẹ́ẹ̀kan sí i. She will not leave for abroad this time around. Wọ́n ní nígbà tí àwọn jà pẹ̀lú ìjọba ológun àkọ́kọ́ nígbà náà lọ́hùn-ún, ní kété tí àwọn jagun tí àwọn ṣẹ́gun tán, tí wọ́n dá ìjọba padà sí ọwọ́ àwọn alágbádá, àwọn fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ padà lọ sí òkè òkun. Wọ́n ní ṣùgbọ́n lásìkò yìí o, ojú àwo báyìí làwo fi ń gbọbẹ̀. Àwọn láti dúró sílẹ̀ o láti rí i dájú wípé orílẹ̀-èdè Yorùbá ó dúró gẹ́gẹ́ bí èròǹgbà ọkàn wọn. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á sì máa fọhùn bí ọmọ ènìyàn. Wọ́n ní àjọ máa ṣe ni, àwọn máa dúró sílé ni o, àwọn ò ní fi ìlú lẹ̀ pẹ̀lú àṣẹ Olódùmarè. MOA will arrive soonest with Olórí Adele and she will stay with the government of Yoruba nation until full manifestation of all the blueprints from God Almighty are fully accomplished on Yoruba land. Wọ́n ní àwọn ń bọ̀ láìpẹ́ o pẹ̀lú ìjọba Adelé bí àwọn ṣe ṣe ìlérí rẹ̀ pé àwọn ò padà sẹ́yìn o. Kò sí ogunkógun tàbí agbára kágbára kan èyí tó lè dúró kó dìde sí àwọn nínú ìdájọ́ báyìí tí kò ní gba ìdẹ́lẹ́bi. Nítorí náà, àwọn ń bẹ̀rẹ̀, àwọn yóò bẹ̀rẹ̀, àwọn yóò sì dúró gbágbá pẹ̀lú ìjọba Adelé títí tí orílẹ̀-èdè Yorùbá yóò fi fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa, tí ìlọsíwájú yóò sì wà ní orílẹ̀-èdè Yorùbá, títí tí orílẹ̀-èdè Yorùbá yóò fi wà láàrin àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà. MOA is working non-stop. Do not be discouraged. MOA is standing on the rock of ages, no shaking. Wọ́n ní àwọn o, ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, àwọn ń ṣiṣẹ́ lóòrèkóòrè, láàárọ̀, ìyálẹ̀ta, ọ̀sán, ìrọ̀lẹ́, àṣálẹ́, alẹ́ àjìn àti kùtù fẹ̀rẹ̀ ní àfẹ̀rẹ̀mọ́jú, láìsinmi àti láìṣàárẹ̀. Wọ́n ní kẹ́ ẹ má ṣe yí ọkàn yín padà o, ẹ má jẹ́ kí ìdákọ̀ró yín kó yẹ̀. Ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ó dúró lórí àpáta ayérayé tí ẹnikẹ́ni kò sì lè yí lẹ́sẹ̀ padà. MOA says if it is her alone standing, she will achieve what God has given her to do for free, to free her Yoruba race. Wọ́n ní kí àwọn tún wá jẹ́ kí ekulé kó gbọ́ kó sọ fún toko o, kí àdán kó gbọ́n kó rò fóòbẹ̀, àti ọba láyé àti ìjòyè, ìwọ tó fẹ́ kíran Yorùbá ó dúró àti ìwọ tí ò fẹ́ kíran Yorùbá ó dúró. Wọ́n ní àwọn sọ, àwọn tún tún sọ, àwọn tún máa máa tún sọ o wípé bó kó ìràwọ̀ kan lójú ọ̀run, ọ̀rọ̀ Ọlọ́run ọba kì yóò lọ láìṣẹ. Tó bá kọ àwọn nìkan ṣoṣo lórí ìrìn àjò yìí, àwọn yóò dúró wámúwámú, àwọn yóò sì rí i dájú wípé orílẹ̀-èdè Yorùbá èyí tí Ọlọ́run ọba mi yàn yóò wá sí ìmúṣẹ. Ìjọba adelé yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́, àwọn yóò sì tú ìran Yorùbá kúrò nínú ìgbèkùn pátápátá. MOA says, search your heart. Are you genuinely standing with MOA for Yoruba nation? Adele ìjọba to commence soonest. Wọ́n ní òyìyẹ̀yẹ̀rá rẹ̀ wo oníkùn ló mọ̀ọ́kà, ikùn àgbà báyìí ni ọbẹ̀ ti ń mì. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin tẹ́ ẹ fi ẹ̀jẹ̀ sínú tẹ̀ ń tutọ́ funfun jáde, àti ẹ̀yin tẹ́ ẹ lérò pé ẹ dúró dáadáa. Wọ́n ní ẹni tó bá lérò pé òun dúró, kó kíyèsára kó má bàa ṣubú o. Ìwọ tó bá dúró àti ìwọ tó dúró, Yẹ ara rẹ wò kó o sì yẹ ọkàn rẹ wò. Ó ní pé ṣé lóòtítọ́ àti lódodo ló dúró ti ìyá wa Modúpẹ́ọlá Onítìrí lórí ìjọba orílẹ̀-èdè Yorùbá, àti pàápàá jùlọ, ṣé o fọwọ́ sí kí ìjọba adelé kó bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ láì jìnnà? Ìbéèrè ńlá leléyìí kí gbogbo wa béèrè ká sì fi ìdáhùn sí i lọ́kàn ara wa. Let us keep praying, remain faithful and remain focused. Wọ́n ní ẹ jẹ́ kí a máa gbàdúrà, nítorí ìwé mímọ́ sọ wípé ẹ máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀ o. Ó ní remain faithful. Ó ní ẹ jẹ́ kí a wà ní mímọ́, kí a sì ní ìgbàgbọ́.